Mọ̀ kí ló dé? Ah, ah. Kí ló dé? Ẹ̀yin méjì tó ẹ̀dẹ̀ sọ èmi nìkan sáàrin. Bí ọ̀kan ṣe ń gbé lókè lè ọ̀kan ń gbé sálẹ̀.
Kí wàá la tí ì ṣe?
Kí lẹ tí ì ṣe báwo láago mélòó?
Ṣe kankan wá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ah, irọ́.
Lójú páálí.
Irọ́, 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 ẹ má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibi tẹ́ bá dé yẹn náà ti dáa. Kí ló dé? Ọmọ ọlọ́mọ láàrin rà láì fomi ṣúgà wẹ̀. Ẹ fẹ́ mú pa ni.
A fẹ́ mú ẹgbàá ni, a fẹ́ mú ẹ̀pà ni.
Irọ́ Irọ́, ẹ fìyẹn lẹ̀. Ẹ wò mí náà, mo ti ń rù. Kí ló dé? Níwọ̀n bẹ́ẹ̀ ní ìnìkan. Kí ló dé? Fún mi, fún mi. Ee ee, kí ló dé? Kí ló bá yẹn wá? Níjọ́ ni gbogbo òṣì yẹn bẹ̀rẹ̀. Wà mi ò ṣayé tèmi mọ́ tiẹ̀ náà. Ìwọ náà rẹ̀ ṣe títẹ̀ títẹ̀ mọ́mọ́ tèmi náà. Kí ló bá yẹn wá? Irú pátá wo nìyẹn jẹ́ ọ̀la bẹ̀rẹ̀ gbogbo òṣì? Báwo lè máa lọ kó sáṣọ mi náà?
TJ, ẹgbẹ́ mà ni mo jẹ́ kẹ́.
Orí ẹ̀ yìí ni kí ló kàn mí pẹ̀lú wèrè? Ó bá jẹ́ gbọ́n mèmí láwèrè ni. Ah, orí títí ọlọ́dàmà lèmi máa wà lèmi máa ti ń gé nǹkan tí mò ń gé.
TJ.
Ee ee ee, níbo ló ti wá? Kí ló dé? Kí láṣọ mi wá dọ́rùn ẹ̀?
Owó ṣe wálé kẹ̀ǹkà lẹ́ni, kí ló dé? Kí ló dé tẹ̀ ń pariwo? Kí ló ṣe?
Torí bóyá kọ́ bẹ̀rẹ̀ yẹn ló bí mi inú bọ̀ tí kan tó wá fi ẹ̀ǹdí ẹ̀ ni mo láìkì, nítorí bó ṣe wá béèrè yẹn, inú mi wá ń dùn gan. Ìwọ náà báyà àǹtí ẹ̀ sọ̀rọ̀. Báyé bá tiẹ̀ ń ṣe àǹtí ẹ̀ tó bá rí ibi gbà lọ tí yà ń jẹ wọ́n, tó rí kan ṣe kan táwọn ayé yẹn ò tí ì padà lẹ́yìn wọn, tó ṣe ń bá wọn pò gidi gan, tí wọn náà lè bá wọn ayé kó lọ bá wọn fa wà wèrè nígboro, bá wọn sọ̀rọ̀. Kí làǹtí ẹ̀, kí laṣọ mi wá dọ́rùn àǹtí ẹ̀?
Ṣé tó lọ́wọ́ tí polo ti ṣẹ̀ tí tó ti ṣá lẹ́ṣẹ̀ pariwo tó tó yìí? It's not good. Nǹkan tí ò da kò da ló ń jẹ́ bẹ́ẹ̀ náà. Anyway, kò lè dùn mí fún yín nígbà tí ẹ ti kó àwọn elephant onídọ̀tí méjì sẹ́gbẹ̀ẹ́, ó tó kẹ́ máa pariwo náà.
Ta ni? Ta lẹ́lífàǹt?
Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí, ẹ̀yin méjèèjì ni mò ń bá wí.
Kẹ́mi.
Ṣé èèyàn ló ní kó má tóbi ni?
Ẹ wẹ ẹ má sọ̀rọ̀, ẹ filẹ̀ o. Àwọn ìyàwó tèmi ní elephant.
Kí ni àwọn olùyàwó yín?
Ẹ̀hún ìyáálé, ìyàwó àìsí màmá ẹ̀rọ ní èwe àwọn ìyàwó mi.
Àwọn after two yìí.
Àwọn wo ni mọ̀mọ́ àwọn after two?
Àwọn tẹ́ pé body magic ló fi ń deceive yín, bọ̀dá mi.
Ah, ní àwọn tó ń wò yìí, àwọn ọmọ ẹlẹ́pọ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé wọn ni, àwọn ọmọ 16 years old.
Ẹ yé yé yé, orí fún mi, ọdún mélòó lẹ pè wọ́n?
16 years, 16.
Ẹ ti kọ last chance péré lẹ wọ ẹ, bọ̀dá mi, àwọn eléyìí 16 láwọn eléyìí.
Àwo bí wo bí wo bí, ẹ filẹ̀, á ṣe bí ẹ̀gbọ́n tèmi ni mo kò sunkún bóyá wà yìí, ó ń jubilate ni ẹkú tẹ̀lé pé ó ń ké yẹn, ó ń rẹ́rìn.
Anyway, àǹtí mi, mi ò ṣàlò sùn mi. Ẹ ṣe bọ́wọ́ mi lẹ ti ń yaṣọ tẹ́lẹ̀? Ṣé mo ló sùn mi ni? Ìgbà tí mo pẹ́ fẹ́ jáde, ẹ lè wá bá mi, ẹ lè wá yaṣọ lọ́wọ́ mi, máa kó gbè sí lọ́rùn, mo ṣe máa bọ́ sí lọ́rùn right from time.
Ọlọ́run má sọ̀rọ̀ sí mọ́.
Ẹ lè wá lọ mú polo bọ̀dá mi tí ọrùn ẹ̀ ti fẹ̀, ó wá di pọ́n sọ̀rọ̀ sí tó tó yìí.
Irú àwọn àbúrò wo ló wá ní báyìí?
Àwọn ò ní àbúrò ṣì àwa tó yẹ pé àwọn kan wá kọ́ máa kọ́ tọrọ rú wa ní àbúrò tí ọ̀ tí rí, tó yẹ pé òun tó tún wá rí inú òtún dùn pé òun rí irú aláàbúrò. Ẹni tó bá rí irú aláàbúrò kò lè rábúrò mọ́. Sórí nǹkan tí máa ṣe fún ẹ nísinsìnyí.
Tí ẹ dúró náà, TJ.
Kí ni wọ́n sọ?
Ó ṣe máa ń hùwà bí ọmọ aláìlẹ́kọ̀ọ́ báyìí. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ yìí. Bó tilẹ̀ wù kí ìṣe máa kó máa bàjá tó, ṣé ẹ̀gbọ́n ẹ̀ kọ́ ni? Ọba aláyé kọ́ ni? Kí ló ń ṣe gan-an?
Ṣe tún gbọ́ nǹkan tí ọ̀dẹ̀ eléyìí náà sọ? Káàtẹ̀ sọ pé láti ibi Ṣàngó Ọ̀tà mọ́ Bàfò ìyànà ọba tó ti ń bọ̀, ó kọsẹ̀ èrè Fáṣọlá la títì ní ẹ gbalasa ni, kò sí kọsẹ̀ nínú ọ̀rọ̀ ẹ. Ó ti gbà tó wá déwájú mi, ṣé òun mọ̀ pé ó ti kọsẹ̀, ó tún fẹnu kọ orí ẹ̀ ti yí, ó dà pé wèrè wà lórí ẹ̀. Ṣé mo wá jọ ẹ lójú? Mo surprise ẹ, màá tẹ́ ẹ lọ́rùn sí gbogbo àwọn ayé ayé wa rí pé mo fẹ́ jọ ẹ lójú báyìí. Sórí bí má burú àbúrò mi, ṣó mọ̀ pé ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu dára? Nítorí mo láìkí ẹ̀gbọ́n mi náà ló fẹ́ràn jù náà àwọn méjèèjì. Sórí tí bá ti ń súnmọ́ iye ọ̀dẹ̀ tó fi ṣàǹtì yìí, tí bá ti ń bọ́ tọ́pù ọrùn ẹ̀, kí wọ́n máa bọ́ bàtà ẹlẹ́sẹ̀ wo ọ̀dẹ̀ dẹ̀ndẹ̀ tó mú wá, kí wọ́n gba jíǹsì ẹ̀ ń díẹ̀.
Ọmọ ìdíyàwó rẹ̀.
Ah, olóṣù tí bá tọ́ba bí yín re, ẹ jẹ́ rí.
Kéèsì ti wọ́ọ̀sì o.
Kí sì ní wọ́ọ̀sì? Kí sì ní wọ́ọ̀sì? Ìwọ sórí ìwọ tó pera ẹ ní àdùfẹ́ yẹn, màá wá surprise yẹn tí bá wọnú ilé yẹn. Sórí aṣọ ọrùn títí ẹni máa fi replace títí ẹ. Olórí oko onílé yìí, mo jẹ́ ọkùnrin níbí. Kí lẹ mí? Ẹ má bínú jàre, ẹ mọ̀ pé mi lèmi ṣe shopping fẹ́yìn, aṣọ tèmi dẹ̀ ló ń gbà wọ̀ tó ti ẹ̀ bẹ́yìn bá ti ẹ̀ wò mí mo ní. Ẹ iṣẹ́ rẹ̀ ṣé ká máa wọnú ilé lọ ni? Jẹ́ lọ lè bọ́ta fún yẹn nìṣó, máa lè bọ́ta fún yín. Tọ́ba bí ẹ̀rẹ̀ kọ́ má gba ojú wílò jáde, orí àyí sínsìn ẹnì ṣọwájú kọ́ máa pé mo kó nǹkan gidi wá ló yá kà ń táyà kó wọ̀ ọ́. Àwọn ẹ̀fọn mi rè.